Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hardly will you see a parent in our culture utter that word, "I am sorry," fọ́mọ. We are not trained, we are not brought up to take responsibilities. We are brought up to throw blames. We are trained, we are brought up to carry our responsibilities to others. And that is why ẹ rí ìyá àbí yeah, ìyá especially, let me use ìyá now because single mother lọ̀rọ̀ tọ́wọ́rọ̀ yìí kàn jù, tó ti fi ayé, ó ti jayé máyé, ó ti jayé ọmọ máyé, ó ti fayé ọmọ jayé. Tó bá wá di time kan tí ọmọ bá bẹ̀rẹ̀ sí exhibit àwọn nǹkan tí ó yẹ kó exhibit, bàbá ló máa máa fèpè ránṣẹ́ sí. Alólórí burúkú bàbá wọn tó gbé wọn sílẹ̀ fóun ló fa gbogbo nǹkan tóun go through. Kò ní sọ wípé at a point kò ní sọ wípé at a point nígbà tó yẹ kí òun kọbi ara sáwọn ọmọ, party ni kùrà, ayé ni kùrà, òun tún wá expose àwọn ọmọ sí nǹkan tí ò yẹ kóun expose wọn sí. Kò ní take responsibility yẹn, kò ní accept. Ìyá àbí bàbá tó filẹ̀ yìí ló máa máa blame, tó ti filẹ̀ ní 10 years, 20 years, ló máa throw blame yẹn padà sí pé òun ló fà á. Mo tún gbárí mi múlẹ̀ kan sí orí mi, ẹlẹ́dàá mi, ṣẹ̀dá mi, ní àsìkò tó yẹ kí n ní ọ̀wọ̀, àsìkò tó yẹ kí n jókòó ìjókòó ọ̀wọ̀, àsìkò tó yẹ kí n rúgá, kí n bùgá ìbùgá ọ̀wọ̀, má jẹ́ ń ṣẹlẹ́yà, má jẹ́ ń ṣẹlẹ́yà ẹlẹ́dàá mi, ní àsìkò tó yẹ kí n wà nípò ọ̀wọ̀, má jẹ́ ń ṣẹlẹ́yà níwájú ọkọ ọmọ, má jẹ́ ń ṣẹlẹ́yà níwájú ìyàwó ọmọ. Ṣé ẹ̀ ń sọ fún mi wípé irú kí ló ń jẹ́, báwo mo ṣe fẹ́ put kìíní ìsìn, irú Clinton ò ń ṣolówó ṣẹ́ mọ̀, ó kàn jẹ́ president ni o. Ṣé àwọn pé Clinton ò kì í ṣe olówó? Ọ̀dọ̀ wa la ti ń worship owó. Nigerians, tẹ bá ń wá ìlú tó ń worship owó láyé yìí, Naija ló ń jẹ́ bẹ́ẹ̀. Naija wọ́n lè jó oúnjẹ ọ̀tá nítorí owó. Naija lè gborí sílẹ̀ kọ́ta yàgbẹ́ sí i nítorí owó. Naija lè gbé orí sílẹ̀ kí ọmọ inú wọn kò tẹ́ bàṣubàṣu nítorí owó, nítorí owó, nítorí kí ni mo tún fẹ́ pè ó ní nǹkan tó yẹ, word wo ni mo lè lò? Clinton ò ń ṣe olówó, president pàlà ní Clinton. Ẹni bá máa fẹ́ ọmọ Clinton, wọ́n máa wá bá ní. Tó bá jẹ́ òun ló fẹ́ fẹ́ ọmọkùnrin, yes, wọ́n lè lọ ṣe bóyá má jẹ́ ń lo Clinton, jẹ́ ń lo èèyàn kan ní Nàìjíríà. Àwọn tálákà kan wà Nàìjíríà yẹn, kò yẹ kí n lo tálákà, less privilege tán ní much wàláì, wọ́n ní pride. Pride not as in pé wọ́n ń gbéraga, no, pride ní pé wọ́n ní value. Value. Wọ́n á sọ fún ẹ pé àwọn ò ní, ṣùgbọ́n value àwọn wà ń bẹ̀. Mo ń bọ̀, mo rí comment kan. Tẹ bá dárúkọ lórí show yìí, mo máa block yín straight away. Mo ń bọ̀, mo fẹ́ ká mo ń rí àwọn comment kan. Mo ń bọ̀. Time tí mo bá ń ṣe show tó affect yín, ẹ kúrò lórí page mi. Mo máa ń sọ fún yín, Ẹ lè stop me from saying what I want to say on my page. You don't have to watch it. Tó bá jẹ́ wípé in one way or the other, it's having a negative effect on you. Not every show will give you positivity that you want. And honestly, you don't have to stay there. I don't know why you said you are surprised to hear. Which one are you surprised to hear? That parents, we women, will fail sometimes. Is that what you are surprised to hear? Wípé àwa obìnrin gbà míì, from being a single mother, and commit error. Yes, and commit error. Mo tuntun sọ. Mo dẹ̀ ń sọ, mi ò ṣe fídíò fún àwọn tán ti ṣe error, tán ti dàgbà, tí ò ṣàtúnṣe. Mo ń ṣe fídíò, kò dẹ̀ sẹ́ni tí error ò lè wáyé pẹ̀lú. Kò sí error lè wáyé pẹ̀lú ẹni tó ti bímọ. Go ahead, Flaky. Error lè, I mean, error lè wáyé even ní pé ibi tí bàbá àti ìyá wà tán jọ ń gbé bọ́, ẹ lọ wo inú ilé yẹn, inú ilé yẹn wà dysfunctional ni. Inú ilé tí ò bá wà dysfunctional, ó máa ń go a long way láti help ọmọ nílé ayé. Èmi ò ní sọ wípé because some people are sensitive to some topic, some people are kind of, they won't feel happy hearing this kind of a thing, then I will not say it. I will say what I feel, but you don't have to listen to it. Don't be surprised at Adunni when I say my page is real talk. Ṣé mi ò ń sọ̀rọ̀ tó máa bẹ́ nísìnyí? I said it by myself. Mo ní èmi yìí náà perfect. I almost committed an error with one of my kids. Hello? But I did not get carried away. Mo tètè notice wípé mo ti ṣe mistake, but mistake yẹn ṣe correct. Ọlọ́run dẹ̀ bá mi ṣe, mo sáré correct ẹ̀. Àìwà observant ń gbà mí ló ń kó bọ́mọ now. I talk to people, people call me, but mi ò fẹ́ gbé ọ̀rọ̀ àwọn èèyàn síta. Àìwà observant ló ń kó bá ọmọ. Ọmọ mi àwa mi ìfẹ́ ó lọ́rọ̀ kan, ó ní story kan, but mi ò fẹ́ sọ. What do you say to a child tí wọ́n abuse lábẹ́ ìyá ẹ̀, bàbá ẹ̀ náà wà bẹ́ẹ̀, lábẹ́ ìyá àti bàbá? It goes both ways. Mi ní bàbá àti màmá ní bàbá àti màmá náà ò lè ṣe error yẹn, but ẹ bá wo ibi ọ̀dọ̀ àwọn single mother ní error ti pọ̀ jù. Ó tọrọ ní ká má sọ̀hún náà. Yes, mo agree pé àwọn bàbá mi, àwọn náà fẹ́ nìkan ṣe pẹ̀lú ọmọ because of responsibility, and it's because of the society tá a bára wa ní Nàìjíríà. Wọn ò bí ẹrẹ níbí kó nípò ní take responsibility ọmọ. Wàá take responsibility, wàá tún ó gbọ́dọ̀ ní time fún ọmọ yẹn gan níbí. But we find ourselves in a very bad society. Then ṣé gbogbo single mother ló lọ́kọ? No. Ẹlòmíì, gbogbo single mother, tábà máa bára wa sọ tọrọ, they created that platform for themselves to be a single mother. Those are the things I'm saying pé kóníkálukú take responsibility ibi tó bá ti ṣe mistake nílé ayé. You cannot be pushing your responsibility. Tó bá wá ń sòótọ́ ọ̀rọ̀, ẹni wípé bóyá ẹ̀yin náà ń bá wí and you are disappointed in Adunni. Be disappointed in me o, because àmọ́ra wa rí. Be disappointed in me. Ṣé gbogbo single mother náà fẹ́ ni? No. Ṣé gbogbo single mother lóhùn kó di single mother? No. Ṣé gbogbo single mother ló choose àti jẹ́ single mother? No. But ṣé gbogbo single mother ló right? No. Ṣé gbogbo single mother ló wà justified? No. The truth has to be told. Ṣé ẹni tó rí wípé ọkùnrin kò lóhùn fẹ́ oníyàwó ńlé, ó wá rò pé tó bá bímọ fún á fẹ́, ó wá lóyún tán, ó sá mọ́ ẹ lọ́wọ́, ìwọ ló ó dẹ̀ ní choice ìgbà tó ẹ̀ṣẹ̀ lóyún yẹn wípé ẹni yóò ní gbọ́mọ yìí, either to keep it or to take it off. Ó decide àti bí wípé bóyá lè wá fẹ́ tó bá bímọ fún. Ó dẹ̀ wò wípé òun èrò lẹ́mọ bí òun wá ṣeré ni tó sọ́dọ̀yún mọ́ òun lọ́wọ́. Ìyẹn ńkọ́? That is now your choice.
Take responsibility of that pé I decided to have these children. Mo máa ń sọ wípé ìwọ tó bá lọ date married man, make sure pé oníṣẹ́ lọ́wọ́. Èmi ò ever castigate anybody pé kó má date married man. Gbogbo wa kọ́ la máa rí single. Gbà bẹ́ẹ̀, gbogbo wa kọ́ la máa rí single man fẹ́. Married man lẹ́lòmíà fẹ́, divorce lẹ́lòmíà fẹ́. Divorce tó máa fẹ́ yẹn gan á tún padà lọ báyàwó tó filẹ̀ ń gbà mí tó bá dé stage kan. Gàrà tó ṣúọ̀ ni gbogbo èèyàn kan ló máa divorce máa wá fẹ́, táwa jókòó tí ẹ̀ dalẹ̀ á fẹ́. Tó bá dé stage kan, á rántí pé àwọn ọmọ òun wà níbì kan, àwọn ọmọ òun dàgbà, táwọn ọmọ yẹn á prevail on him, tá a fi ẹ́ lẹ̀ pẹ̀lú ọmọ tó bí, tá a padà lọ báyàwó tó ń fẹ́ tẹ́lẹ̀, ìyàwó àárọ̀ ẹ̀. Àìmọye irú ẹ̀. Ìwọ tó bá lọ fẹ́ni tó níyàwó tẹ́lẹ̀, tó mọ̀ pé man yìí o, ó níyàwó, tó wá ń date ẹ, tó bá lóyún, olóyún fẹ́lẹ́ dá ẹ, tó bá become a single mother as a result of that, you decided to have those children. Take responsibility. Don't throw the responsibility. Ẹ ó promise mi ni, ó parọ́ fún mi ni. Ṣé wọ́n ṣe due diligence kó tó lóyún fún? Mo máa ń sọ, tọkùnrin bá wá bẹ́ẹ̀ tó lóun fẹ́ fẹ́, tó dẹ̀ mọ̀ pé ó níyàwó tẹ̀ ń date, pé jókòó. You guys are why tẹ́ máa afraid àti bọ́kùnrin ṣe ní discussion of where your relationship is going? Pé ọkùnrin yẹn jókòó, níbi tá a dé yìí, kí ló fẹ́ from me? What do we have here? Why tẹ́ máa wà afraid àti bọ́kùnrin discuss? What do we have here? Tó bá máa lọ, kó lọ, wàá rí ẹlòmíì. Ah, ẹni tó wà lórí wheelchair rọ́kọ, ó lẹ́sẹ̀, ó lápá, àfi tó bá jẹ́ pé ò níṣẹ́ tó ń ṣe, tó jálábọ́dọ̀ ni ẹ́. Tó bá níṣẹ́ tó ń ṣe, you should not be afraid to have a discussion with your man pé jókòó, what do we have here? Níbo là ń lọ? Kí la jọ ń ṣe pọ̀? I want to know. Wàá dẹ̀ sọ fún kó sòótọ́ fún ẹ. Ò fẹ́ tó bá lóun fẹ́ fẹ́ ẹ, ní kó lọ dànù ẹ, kó lọ dànù ẹ. O lè má ṣe ìyàwó rẹpẹtẹ, o lè má ṣe registry, kó lọ dànù ẹ. Then kó wá rántí pé ó lọ dànù ẹ gan, kò guarantee, because ó níyàwó kan tẹ́lẹ̀ kó tó lóyún fún. Èyí tí ò bá dẹ̀ níyàwó, tí ò níyàwó rí tẹ́ fi fẹ́ra yín, tí nǹkan wá ṣẹlẹ̀, ó depend bẹ́ bá ṣe jà, ó depend àwọn ọ̀rọ̀ tó sọ jáde ńgbà tẹ́ ń jà, tẹ́jọ sọ síra yín. Àwọn relationship kan wà tẹ́ bá máa end ẹ̀, ẹ̀yin méjèèjì ọ̀tá lẹ máa jẹ́ for life. Tí obìnrin àtọkùnrin bá dẹ̀ ń jà, wọ́n ní obìnrin ìyàwó tá a fẹ́ lọ́mọ ẹ̀ ń wùyàn ẹ̀ gbówó yẹn rí ni. Ó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn obìnrin gan. Obìnrin míì, hatred tó ní ọsọkọ tó bímọ fún, á gbé sórí àwọn ọmọ, á abuse àwọn ọmọ yẹn. But because ọmọ obìnrin ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ìyá ẹ̀, I mean, ọmọ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ìyá ẹ̀, ọmọ yẹn ò ní sọ̀rọ̀, but ọmọ yẹn jẹ bótó ìyà lábẹ́ ìyá yẹn just because of the hatred tí woman yẹn ní fún bàbá tó bímọ fún. Ìyàwó tá a fẹ́ lọ́mọ ẹ̀ ń wùyàn. Tẹ́ bá lẹ̀ jà, tí ìjà yẹn bá jẹ́ àjàtúkà, àjàtú ojú sí, àjàsọ̀rọ̀ burúkú síra yín, bàbá sá lọ, á sá lọ fèèfèè, ọ̀rọ̀ tó sọ sí ló máa ring lọ́pọ̀lù, á lóun fẹ́ bẹ́ẹ̀ ní nǹkan kan ṣe pọ̀ mọ́ àti wá àtàwọn ọmọ ẹ̀ lè wá pa òun. Tẹ́ bá ń bá ọkùnrin jà, ẹ má jẹ̀bi, ẹ má wà, ẹ má sọ̀rọ̀ tó jẹ́ pé ọkùnrin yẹn ò fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú ọmọ tẹ́ bí fún, tó yẹ pé hatred tó bá ní sí yẹn á gbé sórí àwọn ọmọ. I am not talking to àwọn tó ti ṣe mistake. I'm talking to the younger ones. I'm talking to the younger ones. Gbogbo ọmọ ló ní bàbá náà. Àbí fúnra yín lẹ fúnra yín lóyún? Gbogbo ọmọ ló ní bàbá. Kò sí ọmọ tán bí láyé yìí tí ò ní bàbá. Kí ló fà á tẹ́yìn àti bàbá wọn fi dọ̀tá pátápátá tẹ̀fẹ́ bára yín ṣe mọ́ rárá? Àwọn ìyá tán bí wa náà, wọ́n ṣàfihàn, wọ́n fi bàbá wa lẹ̀, bọ́tà rí bàbá wa dọjọ́ ogbó. Bí bàbá mi ò wá wò wá, wá ló ń wò ó. Ìmàmá mi á ní ó yá, ẹ lọ sọ́dọ̀ bàbá yín, ẹ lọ kí. Every Sunday ni mo máa fàbúrò mi dání, à ń lọ sílé wọn. Mọ́mì mi ò débẹ̀, ṣùgbọ́n máa má búrò mi dání, a gbọ́dọ̀ lọ sọ́dọ̀ bàbá mi every Sunday. Irú ìjà wo lẹ jà pẹ̀lú ọkọ yín tó fi dológun mi ìfẹ́ rí ìwà àtàwọn ọmọ mọ́? Irú àwọn ọ̀rọ̀ wo ló sọ nígbà tẹ́ ń jà tó fi dológun mi ìfẹ́ rí ìwà àtàwọn ọmọ ẹ mọ́?
Níbí wọ́n ń bára wọn jà náà. Ní ibí yìí, òyìnbó, àwọn dúdú, wọ́n ti ẹ̀ bàjẹ́, wọ́n ń bára wọn jà tán fẹ́ra wọn mọ́ bọ̀. Kò débi pé mi ò fẹ́ rọ́mọ, ìtorí wípé kí ni? Àwọn ò mọ ọ̀rọ̀ àlùfàǹṣá sọ, wọn ò mọ̀ èpè ṣẹ́, wọn ò mọ̀rọ̀ burúkú sọ jáde lẹ́nu kọjá wípé you are nigga, you are kìíní kan bí nǹkan kan tó máa sọ nìyẹn, tó máa sọ sí ọkọ tán fẹ́ tàbí tán bí wọn fún. Àwọn ò ní mú èpè kán máa ṣe fún ọkùnrin yẹn. Àwọn ò ní mú ọ̀rọ̀ burúkú tí ọkùnrin yẹn tó máa gbomi jẹ́ gbóná lójú ọkùnrin yẹn pẹ̀lú ayé wo lòun wáyé, òun má sì gbé. Wọn ò ní sọ sí. Yes, wọ́n jà. Yes, ọkùnrin yẹn ṣe nǹkan tó ń fẹ́. À ń rí wọn bí tẹ́ bá ń wábi tí single mother pọ̀ sí bí yìí ni. Wọ́n búra wọn, wọ́n á ṣépè fún, I mean, sorry, wọ́n ń ṣépè fúnra wọn. Ìwọ̀nba lè bú gan. Tó bá lè ju, obìnrin á lóun ò ní gbé call ọkùnrin yẹn. Tó bá le jù, kò náà ní gbé call ara wọn. Kì í dẹ̀ ṣe gbogbo wọn ganan sọ child support. Ẹ tún gbọ́ yẹn, kì í ṣe gbogbo wọn, kì í ṣe gbogbo obìnrin ló ń gbé ọkọ wọn lọ fún child support nílùú yìí. Kẹ́ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. So tí ẹ bá ti wá ṣe mistake tí n bá ń sọ̀rọ̀, ẹ máa bá mi pé you are disappointed in me. I cannot be rubbing your ego. Ẹ má bínú. I won't rub your ego. I won't rub you where it will suit you, because I'm not on social media for that, because I don't know you. I don't even know what you are going through. Èmi kàn sọ tèmi ni. Ẹ̀yin nìkan dẹ̀ kọ́ ni single mother. We have a lot. I'm very sure a lot of single mothers are listening. Sure, some can relate with what I am saying. Kò dẹ̀ sí ọjọ́ tí n bá ṣe irú show báyìí kí n má rí àwọn abiyamọ gidi tó máa pè mí pé, "Àǹtí, ẹ ṣe fún show tẹ́ ṣe yìí." Kẹlòmí sọ, ẹlòmí àtún confess pé ṣé mo pé irú nǹkan báyìí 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 ó fẹ́ ṣẹlẹ̀ sí mi, àbí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi, ṣùgbọ́n Ọlọ́run ti gbàkóso. Ṣé mo wípé mi gan ṣe mistake kan? Single mother kò easy o, àtijọ́ ọmọ tó ò easy o, tí wọ́n máa confess ẹ̀. Ṣé ká máa pretend, ká máa parọ́ tanra wa ni? Ká máa bà society jẹ́, ká máa wo nǹkan tí ò dáa, ká fẹ́ fi ṣe example, ká fẹ́ káwọn younger ones copy ẹ̀. Tó bá wá dọjọ́ ọ̀la, wọn aláyé ń ṣàwọn, wọn láwọn kan, àwọn àjẹ́ kan náà wà níbì kan, wọn láwọn oṣó kan ló wà níbì kan tán ba yé àwọn ọmọ jẹ́. Ẹ́ ẹ́ ọ̀dọ́ wa la jẹ́ àjẹ́ àtòṣó tí ń ba yé èèyàn jẹ́. Ibí yìí, parental náà máa dì mú fún ẹ̀rọ ọmọ. Ibí yìí, parent náà máa dì mú tí ọmọ bá ṣi ẹsẹ̀ gbé. Wọn kí ọkùn ọmọ yẹn ti dàgbà, kó ti wọ 40, 50, kó wá ṣe àwọn nǹkan kan, òyìnbó máa tú ìdí ẹ̀ dé bọ́n ṣe bí. Ó máa tú ìdí ẹ̀ pé ìgbà tó ń bí, ìwà wo ló wù, ìgbà tó bí, báwo làwọn parent ẹ̀ ṣe rí, ìgbà tó ń dàgbà, kí ló ṣẹlẹ̀ sí. Wọ́n á tú di yẹn dọ̀rọ̀ yẹn débẹ̀. Ọ̀dọ́ wa láti máa ní àwọn kan náà ń ṣe wá. Àwọn family bàbá ẹ̀ náà ti ní pé kinní kan, àwọn family ìyá ẹ̀ náà sọ pé kinní kan. Ọ̀dọ́ wa la ti ń ṣe yẹn. Ẹni ní tutù nàìjíríà tó ṣó ni ṣe ń ṣe nìyẹn. Tí ìdílé bàbá wọn bá ń ṣe bẹ́ẹ̀, wo gbọ́dọ̀ correct ẹ̀ ní generation tiẹ̀. Tí ìdílé bàbá ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, bàbá tiẹ̀ náà gẹ́gẹ́ bí obìnrin, tó bá jẹ́ nǹkan tó ràn family tiẹ̀ nìyẹn, ṣé ìwọ ò gbọ́dọ̀ correct ẹ̀ wípé eléyìí ò ní jẹ́ tèmi, kò ní jẹ́ pín mi? Àwa ìta ń sọ̀rọ̀ yìí lórí àwọn kòkòtà correct pé eléyìí ẹ̀, èmi ò gbé wọ family tèmi, ẹ̀ èmi ò fẹ́ lè kó wọnú ọ̀dọ̀ àwọn ọmọ tèmi. Kí lè tí o lè wọ, o ò lè sọ wípé that generational curse o is not going to come to your own generation, pé orí generation tiẹ̀ ló ti máa dúró. Ọ̀dọ̀ wa lẹ máa mú mistake àtẹ̀rọ̀ yín àti responsibility tó yẹ kẹ́ accept, fault tó yẹ kẹ́ accept, tẹ máa ní village people ló ń ṣe yín, àwọn kan náà tẹ̀lé yín. Ṣẹ́yìn nìkan lẹ ní village people? Ìlú òkè làwọn parents mi ti wá, wọ́n ti ẹ̀bí mi sẹ́kọ̀ọ́. Ìlú òkè gidi làwọn tó bí mi ti wá. And like I said, my life is not perfect, but there are some things ẹ lè bá mi ń bẹ̀. Àwọn nǹkan kan dẹ̀ wà tá a gbọ́dọ̀ clap for. You know why? Àwọn kan máa lọ worú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á rò pé is the right thing, tó máa boomerang.
Mo tún tẹnu mọ́, orí mi, ìṣẹ̀dá mi, ibi yìí náà máa ti bá bá mi àti ibi àpọ́nlé. Gẹ́gẹ́ bí ìyá, I have not come this far kí n wá rubbish ara mi nítorí pé ọmọ mi fẹ́ fẹ́ yàwó àbò fẹ́ fọkọ. Àwọn ibi tí bàbá bá wà, àpọ́nlé máa ń wà ń bẹ̀. Wàláì, ipò gidi ni kọ́kùnrin wà nínú ilé. You can't overemphasize it. Ọkùnrin gidi, let me put that quote, ọkùnrin gidi. But it all depends on what you are looking at as ọkùnrin gidi. Are you saying until he's able to pay 100% bill kó tó jọ́kùnrin gidi? Are you saying because ó ní girlfriend níta kò ń ṣọkùnrin gidi tó dẹ̀ ń ṣe responsibility ẹ̀ nínú ilé? Ipò gidi ní ipò bàbá tí kò ṣe yẹpẹrẹ. Ẹ yé tanra yín. Ẹni tó bá mọyì ẹ̀ ló mọyì ẹ̀. Ẹni tí ò bá mọyì ẹ̀ kò lè mọyì ẹ̀. Ẹ̀yin fi wípé ìyá ló wà important jù. Bí ìyá ṣe wà important ni bàbá wà important. Bí ìyá ṣe wà ni bàbá náà ṣe wà important ní life ọmọ. Ibi tí bàbá bá wà, ó máa ń ra double iyì fún ọmọ. Ibi tí ìyá nìkan bá wà, single iyì ló máa ní. Ibi tí bàbá àti ìyá bá, àfi tó yẹ pé bàbá yẹn ti ṣaláìsí. Ibi tí bàbá àti ìyá bá wà, double iyì ló rà fọmọ, láì ṣe pé bàbá yẹn ti kú tó dẹ̀ wà láyé. Àfi tó bá jẹ́ pé ibi tọ́mọ ń lọ náà kò ń ṣe bí iyì. Ẹ má rò pé owó nìkan ni owó ni iyì. No, ẹ wá ibi lẹ ti máa mọ nǹkan tó ń pè ní iyì, value. Ibi yìí, ibi tí wọn ti kí ń fi owó value yàn, ibi tí wọn kì í sọ wípé torí onímọ́tò ńlá, onímọ́tò púpọ̀, torí ẹ̀ you are a valuable person. You may not have much, but you are valued in the society. You are respected in the society. Ibi tí bàbá àtìyá bá wà pọ̀, double iyì lọmọ yẹn máa rà náà máa rà lọ́dọ̀ ọmọ yẹn, àwọn tó ń bọ̀ wá gbé. Ṣùgbọ́n ibi tí ìyá nìkan bá wà, single iyì ni. Tí bàbá yẹn dẹ̀ wà láyé. Sorry o fún àwọn tọ́rọ̀ yìí tó bá tabà. I'm not trying to ridicule anybody. We are just trying to save families. I'm not trying to bring anyone down or rubbish your pains. I have said it, my video is for the younger ones. This video is for the younger ones, not for àwọn age group wa. Ayé tiwa ti rí bó ṣe fẹ́ rí. Error kan tí a ti commit, àwọn error kan, a ti ṣàwọn mistake kan, and life continues. It's not, your life is not ending. It shouldn't mean you shouldn't be happy. Some of you have done it beautifully. Some of you have done it proudly. Some of you are very proud of yourself. Yes, you deserve to be proud of yourself. But some, wọ́n ti ruin àwọn nǹkan. Ẹ jẹ́ a bára wa sọ tọ̀rọ̀. Take responsibility. Ǹjẹ́ n wo comment níbí. Take responsibility. Take responsibility. Àti dọ́mọtọ́ iṣẹ́ ni. Everything about you ló máa demand. Àwa ṣe gbogbo wàhálà yẹn tán, wàá tí wàá máa ṣe yọ̀dẹ̀ yọ̀dẹ̀ yọ̀dẹ̀, yàmà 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 lọ́jọ́ alẹ́, lọ́jọ́ ibi tó yẹ kó jókòó kó gba yìí. Kí ló dé? Kí ló lè tó yẹn? Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ a máa lọ jèrè kán tó bá wa yí sí nǹkan míì. Èmi ṣàdúrà fúnra mi ni o, mo dẹ̀ tún tún àdúrà yẹn ṣe.
Mo ṣe àdúrà fúnra mi. Mo jí láàárọ̀ yìí, mo wò ó, mo wò ó, gbogbo ìyà tí mo ti jẹ lórí ọmọ, gbogbo bí ṣe ṣe wàhálà tí mo deprive ara mi and everything of good things. Àwa tí ọmọ wa fẹ́ fẹ́ ọkọ àbó fẹ́ fẹ́ yàwó, màá máa dọ́gbọ́n dàbí pé mò ń force ọmọ mi séèyàn kan lọ́rùn. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Mo tàka ìdànù. Màá máa ṣe bíi pé à lẹ́yìn ẹni yẹn, ọmọ mi ò lè survive o. Uh-uh. Mi ní ẹ̀ mo máa jókòó báyìí pé jewel ló wá fẹ́, gold ló wá fẹ́ lọ́wọ́ mi, kó jọmọ mi ọkùnrin, nǹkan gidi lólu gidi ló ń gbé lọ yẹn. Mo máa ṣe báyìí ni proudly. Màá tún sọ fún pé, "Do you know you are getting a gold? This is a gold, this is platinum tó wà lọ́wọ́ ẹ tó fẹ́ gbé lọ yìí." Màá jẹ́ kẹ́nìyẹn mọ̀ kíkọ́ tó wá gbé yìí, platinum ló wá gbé lọ́wọ́ mi. Mi ò ní ṣèṣe pé, ah, ọpẹ́ o, wọ́n ti fẹ́ bá mi gbé lọ o, ẹ ṣé o, wọ́n ń bá mi gbé lọ. Mi ní ṣèṣe pé iye mo gbé, wọ́n ti ń gbé bá mi gbé lọ, ọpẹ́ o, ó jàjàre yàn kan o. Mi ní ṣe, ẹlẹ́dàá mi ò ní jẹ́ ń ṣerú ẹ̀. Nǹkan tí mo mí pé ipò yìí nọ́mbà yá àti bàbá tí wọ́n ti commit àwọn error kan, ibi tó bá wù yín kẹta mẹ́ sí. Ipò yìí, ipò nǹkan gidi nọ́mbà yá. Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe ọmọ mi níṣe wípé mo pẹ́ ọdún pẹ́ o, ọpẹ́ o, ẹ ṣáà má bá ń gbé lọ, ọpẹ́ ó réyàn kan. Kó pé 28, kó pé 29, ìgbà tó bá tó rọ́kọ ni ọkọ alárùbáríkà kan pé 30, kan pé 32, ìgbà tó bá tó yá ìyàwó gidi ni tó máa fi ọkàn wọn balẹ̀, tó bá yẹ pé tó bá marry tán, ẹni tó fẹ́ wọn gbá mọ̀ pé yes, òun rí lé gidi wọ̀, òun níyàwó, ìyá ìyàwó àbí ìyá ọkọ gidi. Torí mi ò ní tẹ́ńpẹ́rẹ́ ara mi, mi ò ní yẹ̀yẹ́ ara mi, mi ò ní rìn ní bèbè ibi tí ò yẹ kí n rìn sí. Ọmọ mi máa láyè tiẹ̀, mo máa láyè tèmi. Ṣó ti yé yín? Ibi tó bá wù yín kẹta mi ẹ̀ sí. Mo ṣàdúrà fúnra mi ni nàá. Kí ló fa crying? Kí ló fa crying? Ẹni tó bá wù yín, ẹ̀yin lẹ ń kọrúkọ sí. Èmi ṣàdúrà fún mi ni. Mo ní orí mi, ẹlẹ́dàá mi, mo gbárí mi mú, mo ṣàdúrà pé bí n ṣe jí lówùúrọ̀ yìí o, nígbà tó bá máa tásìkò, ipò ọ̀wọ̀ ni mo fẹ́ jókòó sí. Ọlọ́run ò ní ṣe mí ní alágbe. Mo reject ipò alágbe. Èmi ló lórí nínú family dynasty. Èmi ní kí ló máa ń pe olórí ẹbí nínú ilé, olórí ẹbí. Ẹ̀yin ní olórí ẹbí gidi. Ẹ̀yin àwọn ẹ̀rọ àwọn olórí ẹbí ní Nàìjíríà ni àwọn bẹ̀rẹ̀ àbí kí ló máa ń pè wọ́n? Ẹ rí bó ṣe máa ń jókòó ni, tí gbogbo tán bá kí gbogbo èèyàn dìde kán máa jó, àwọn máa jókòó ní jókòó pé yes, àwọn làwọn kó gbogbo wọn jọ, àwọn làwọn wà. Monarch, is it monarch? I don't even know. Wọ́n á jókòó pé yes, àwọn làwọn kó wọn jọ, àwọn làwọn tó ṣorí. Èmi ò ní jójó ẹlẹ́yàtẹ̀ lọ́mọ, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Bẹ́yìn bá fẹ́ rú ẹ̀ ṣe, ẹ wá wo àtúbọ̀tán ẹ̀ later. Dáadáa làwọn ọmọ wa máa rí. Gbogbo àwọn ọmọ wa ní o pátápátá, àtẹni tí ẹ rò pé bóyá mi ò like tẹ́tí táàmù, gbogbo àwọn ọmọ wa máa, torí ẹni tó bá fẹ́ rere fáwọn ọmọ ẹ gbọ́dọ̀ fẹ́ rere fọmọ mi. Gbogbo àwọn ọmọ wa náà máa ṣoríire, ṣùgbọ́n ọwọ́ wa, role tá a bá play gẹ́gẹ́ bí òbí will go a long way ní life bí táwọn wa bá ń lọ. Role tá a bá play gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí bàbá, ó máa go a long way láti tẹ̀lé àwọn ọmọ wa níbi tó ń lọ. Ẹ mọ̀ ṣá, kí ló máa ń fà á tí wọ́n bá tí obìnrin bá tí wọ́n bá fẹ́ obìnrin àbọ̀ fọkùnrin, tọkùnrin kan fẹ́ yàwó nílé, tí obìnrin kan fẹ́ ọkọ kan tó jẹ́ pé ọkùnrin obìnrin yẹn ló lọ ń bọ́ àwọn family ọkọ? Ẹ rí pé àrífín ló máa ń tibẹ̀ gbọ̀gbẹ̀yìn ni. Ah, obìnrin tó bá yẹ pé òun ló sponsor ẹ ọkọ, tó ń sponsor family, tí àwọn family yẹn ò respect ara wọn, Tó bá tó àsìkò ọjọ́ kan ọjọ́kan, ìyàwó yẹn máa ó máa sú, ó máa láṣì wọn ni. The same thing bó jẹ́ ọkùnrin náà ló ń bọ́ family, tọkùnrin tiẹ̀ tún máa ń ṣẹ́pẹ́rẹ́ tọkùnrin bá ń ṣe fún family ìyàwó, àwọn yìí máa ń behave. Àwọn obìnrin ló ní wàhálà. Obìnrin, ọkùnrin yìí máa ń behave, ṣùgbọ́n obìnrin, wọ́n á sọ ìtàn fọkùnrin yẹn, wọ́n á sọ ìtàn. Ìyá ọkọ àbí ìyá ìyàwó tó bá rìnrìn ní àyànmáyánmá, wọ́n á fọ́ àgbọn lórí òun náà tó bá tásìkò. Ṣùgbọ́n ẹ̀ tí gbọ́ bí tí there was somebody tó a máa jọ ń sọ̀rọ̀ tó sọ fún mi wípé nǹkan báyìí, nǹkan báyìí níyà ìyàwó òun ṣe. Ó ní ìyá ìyàwó yẹn, òun ò lè wojú ìyá yẹn forever. Òun àtọmọ ẹ ti fi rálẹ̀ o. Ó ní àwọn role tí ìyá yẹn play, ah, ó ní tó bá ń sọ àwọn ìyá ìyàwó tán níyì, ó ló di sí bóun àtàwọn ọmọ ẹ̀ ò ṣe sí together. Tóun bá rí ìyá yẹn, ìdọ̀bálẹ̀ ni, ìdọ̀bálẹ̀ ni. Bẹ́ẹ̀ ló ṣe máa rí Fẹ́mi Àdùnní. Ọkọ ọmọ mi àbí ìyàwó ọmọ mi, "Hello Mom, are you okay? Can I come and pick you? Hello Mom, you didn't call us." Màá ní ẹ̀yin ló yẹ kẹ́ pè mí. "Oh, we are sorry Mom, we are busy." Hello Mom, you wanna go to the club? No, I'm not going to the club. Ẹ lọ jayé orí yín. I have my own pastime. Kí ìyá má lọ, kí n má lọ tẹ̀lé wọn lọ club lọ mọ ògógóró, kí n gbàgbé ara, kí n mọ̀ gbàgbé, kí n wá lọ mọ ògógóró, kí n máa jójú ẹlẹ́yà. Abẹ́ wọn pé club lè mú yàn mú ògógóró ni. Nígbà bá tẹ̀lé àwọn ọmọ mi lọ club, àtàwọn àtìyàwó àbátọkọ tájọ lọ, tí wọ́n gbé ẹ̀wọ̀n ògógóró lé mi lọ́wọ́ tí ń lọ mú, tán rò pé tèmi náà fẹ́ máa ṣe pé mo wà ń bẹ̀. Mo bá mọ̀ ògógóró tán, kí n máa lọ tuẹ̀ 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 níwájú ìyàwó ọmọ mi. Ọ̀rọ̀ báàdì nìyẹn, ọ̀rọ̀ burúkú. Ìyá ọkọ máa lọ tuẹ̀ tuẹ̀ níwájú. Ẹ jẹ́ máa lọ. Mo rí yín náà, bọ̀dá mi Rótìmí, ilé wa lè ní kéètì. Ẹ má mention mi o, gbogbo yín, ẹ má mention mi. Ṣé ti gbọ́? Ẹ má mention mi.